Ṣé ayé leléyìí? Ṣé ayé lélẹ̀? Wọ́n bó tó ti fi jẹun láti bí ijọ́ 4. Sórí gbèsè kọrin ṣe ń bò ẹ́. For 3 days péré, ìwọ nìkan dé dámú gbogbo bunch of hard liquor yìí. Ah, ah, ah. Night club gan mi ó lè máa tà tó yẹ ego yìí láàrin ijọ́ 3 yẹn. Kí ló dé? Yeah, mo understand, mo mọ nǹkan tó ń go through, but ìyàwó ẹ̀ ti kú sí i. It's been a while, you have to move on. Mo dẹ̀ ń tẹnu mọ́, mo ń bẹ̀, mo ń implore ẹ̀, move on. You have to move. If you love her so much, why don't you let that love transcend onto your child? Ṣé bó ṣe máa ṣe rẹ̀ ni? Is this how you're going to do that?
Kí ni mo ṣe? What have I done to deserve this?
Ṣe nǹkan kan.
Kí ni mo ṣe láti deserve ilé ìwà bí?